Nǹkan tó rọ̀
Queen, Queen,
nǹkan tó ṣò nǹkan tó ṣò
Ìdílé Ọ̀rànmíyàn kò ní right láti jọba
Queen,
Ò rí adé Ọ̀rànmíyàn ò rí adé tó fi jáde láyé tí Ọ̀rànmíyàn fi jáde láyé kò rí adé sórí.
nífẹ̀ẹ́. Ọ̀rànmíyàn lọ lo agbára fún wọn. Torí ẹ̀ lọ ṣe gbádé sá lọ. Wọn gbádé lẹ̀ fún. Wọn ò jọ dádé, kò ní right láti dádé.
Queen, Queen o, Queen, ẹ mọ nǹkan tí fẹ́ sọ.
Bàbá tó bẹ̀rẹ̀ Ọ̀rànmíyàn ò dádé. Ògún tó dádé òun ṣe bàbá Ọ̀rànmíyàn, bàbá Ọ̀rànmíyàn kọ́ nìyẹn o.
A ṣe rí gbogbo nǹkan ta gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, kíní yìí ti kọjá àbí tẹ́ ń sọ dé yẹn, ó ti kọjá ẹ̀. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ará Ọ̀yọ́ tí gbogbo wa tá a ronú lọbẹ̀, àtúbọ̀tán ló ń jà wọ́n, àtúbọ̀tán ló ń ja Ọ̀yọ́. Tí Ọ̀rànmíyàn jọba, Ọ̀rànmíyàn gbọ́ sí ní àwọn ṣe rí gbogbo ẹrú tó kó, ó tó alálẹ̀, ó tó àsìkò fún alálẹ̀ tó fẹ́ fọ ilẹ̀ Oòduà.
Ègún àwọn ẹrú tí wọ́n kó ló ń jà àwọn ègún ẹrú tí wọ́n kó.
Òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àtúbọ̀tán ni nǹkan ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ju ọgbọ́n orí gbogbo wa lọ, nítorí àwọn bàbá ńlá wa, àwọn alálẹ̀, àwọn ìṣẹ̀dá wa, àwọn náà ń ja ìjà yìí.
Thank you.
Ṣó ti yé yín? Ẹ rí pé ńgbà tí ọba Adéyẹmí náà tó wà láyé, ó gbé, ṣùgbọ́n ó tẹ̀ kólóbá. Ẹ wò yí tó wá dé nísìnyí, ẹ rí pé bó ṣe dé, ó dé togun-togun, ó dé tìjàtìjà, ó dé tọ̀rọ̀tọ̀rọ̀, kíkiní ìbalẹ̀ yanjú. Ókè, ẹ jẹ́ ká wá béèrè lọ́dọ̀ ara wa nísìnyí, ìtorí ẹ̀ nínú èmi ṣe ń dùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ẹ jẹ́ ká béèrè lọ́dọ̀ ara wa nísìnyí, àwọn ìlú mélòó tí wọ́n gbà tẹ́lẹ̀ ń pé Aláàfin ó ju àwọn lọ, tó jẹ́ pé táláàfin bá dé pálásì ọba mi, ọba mi sì máa tẹríba fún. Ẹ wá sọ fún mi, ní ilẹ̀ Oòduà lénìí, ìdílé ọba mélòó, níbo ni Aláàfin máa lọ nísìn tó jẹ́ pé iyì tó níyẹn ó tún lè ní mọ́? Ó ti jẹ́ ká mọ̀ nísìn pé Aláàfin fúnra rẹ̀ kò jẹ́ nǹkan kan. Ó ti jẹ́ ká mọ̀ nísìn pé Aláàfin gan kì í ṣe, kò sí láàrin ọba àkọ́kọ́ tá bá ka 10 nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn tí a rò pé wọ́n jù lọ tẹ́lẹ̀, gbogbo wọn náà jù lọ. So kí ni nǹkan tá à ń sọ? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbẹ́ ni pé òmìnira kan ló jẹ́ fún wa. Ọlọ́run ọlọ́jọ́ èní, ìṣẹ̀dálẹ̀ àwọn bàbá wa dẹ̀ mọ̀ pé ọ̀nà tá à ń gbà tẹ́lẹ̀ kò tọ́.
Bàbá mi, mo ti sọ, mo ní ìjàngbara, ìjàngbara nǹkan tá à ń ṣe gangan ní ìjàngbara.
Òun gangan ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí, tá bá ṣì ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ míyàn ṣe kinní kan, Aláàfin ṣe kinní kan, ṣe kinní kan, wọ́n ti tẹ́. Ẹ rí pé tí n bá wá sórí ètò yìí, nǹkan tí mo dẹ̀ máa ń tẹnu mọ́ ni pé wọ́n ti
Ìjàngbara là ń jà, ìjàngbara gbogbo wa la gbọ́dọ̀ dìde sí ìjàngbara.
Bàbá rẹ̀ ká kí ṣòkòtò ọlọ́pàá. Ó yẹ ká tú àṣírí wọn jáde.
Wọ́n ti tẹ́.
Bàbá tó bí Ọ̀rànmíyàn lọ́mọ ìjọba rí.
Ókè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wa la mọ̀ pé adé,
Ọ̀rànmíyàn lọ fagbára gbadé ńbẹ̀ ní ọ̀ṣẹ́ gbadé lẹ̀ fún.
Ìjàngbara là ń ṣe.
gbogbo wa la mọ̀ tẹ́lẹ̀ wípé adé aládé náà ń dé, àwọn náà fẹ̀dí ara wọn síta nísìnyí.
Ìjàngbara là ń jà yìí, nǹkan tó ń pè ní ìjàngbara gangan rèé.
Tẹ́mi ò mọ̀, mo ti mọ̀. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ wo nǹkan tó bá tásìkò, wọ́n ní Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tó bá tásìkò àti iṣu, tí wọ́n bá mọ nǹkan tó ń pè ní àsìkò àti iṣu, ìdí àlà, that is, téèyàn bá tó bá tásìkò tí wọ́n fẹ́ yàgbẹ́, ìdí máa là. Òun leléyìí, independence kan ò ju eléyìí lọ. Tí ilẹ̀ wa bá ti mọ́, ẹ rí pé gbogbo nǹkan tá a fẹ́ gbà, ẹ rí pé ìrọ̀wọ́ rọrùn ló máa tẹ̀ wá lọ́wọ́. Ok, Ọ̀yọ́ ti dá dúró nísìnyí, àwọn nìkan ló dá wà. Wọ́n ti wà in isolation already, wọ́n ti wà in isolation. So ẹ rí pé ẹ wo gbogbo nǹkan tá à ń sọ yóò ti kọjá gbogbo yẹn. Ẹ̀tẹ́ wọn nísìnyí ó ti wà ní gbogbo ayé, ó ti wà. So kò within Ọ̀yọ́ gan, Ọ̀yọ́ gan ò settle mọ́ báyìí. Within Ọ̀yọ́ fúnra rẹ̀ gan kò settle. Ṣé gbogbo àwọn ará Ìgbòho nísìnyí, ṣé àwọn gan ò ti ń béèrè fàdé wọn ni? Àwọn náà ti ń béèrè fàdé wọn, kò á tán bí. So ẹ jọ, ẹ já fọ̀rọ̀ lẹ̀. Hello.
Ẹ ṣeun, ó ti dá báwọn káwọn Ìgbòho náà dìde.
Ok ma.
Hello, ẹ jọ̀ọ́, ẹ má bínú ìṣẹ́jú kan.
Àná Aládìgún máa gba díẹ̀ padà, eré náà pé ni.
Ẹ̀yin ọmọ Ìgbòho, ẹ̀yin ọmọ Ìgbòho, hello, tó bá ní Ọ̀yọ́, tó bá ní Ọ̀yọ́ State, kìí jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ́ lálá o.
Aládìgún máa gba díẹ̀, a máa dúró káládìgún gbadé. Ẹgbà.
State ló pa yín pọ̀. Ìgbòho ọ̀tọ̀, Ọ̀yọ́ ọ̀tọ̀.
Ìbàdàn ọ̀tọ̀.
Nínú ìtàn, Ìbàdàn ọ̀tọ̀, Ṣakí ọ̀tọ̀, bó ṣe rí nìyẹn.
Ọ̀tọ̀. Ẹgbà.
Ṣakí ọ̀tọ̀, ẹ̀yìn kí lórúkọ ẹ̀, Ògbómọ̀ṣọ́ ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀.
Ẹ̀yìn kí lórúkọ ẹ̀ náà, Ìbàràpá méjèèje ọ̀tọ̀ ọ̀tọ̀ ni wọ́n.
Ọ̀tọ̀ ní Ifákì ọ̀tọ̀, Fìdítì ọ̀tọ̀.
Fìdítì ọ̀tọ̀ ni. Bí kálukú ṣe ṣe títí wọn nìyẹn, kìí jẹ́ ti bàbá àtọmọ kó má lálàá o.
Ló mà lálàá.
Ṣe rí ìjà tó wà nílẹ̀ yìí, ẹ̀yin Ìgbòho, ẹ dìde tí ọmọ yín.
Ṣèbáwọn Ọ̀yọ́ ti dìde nísìn, ṣèbọ́ àmì àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n ti yarí nísìn pé Aláàfin kò lè jẹ́ chairman bí táwọn bá wà.
Ọmọ yín lọmọ yín máa jẹ́.
Kò yẹ kó máa jẹ chairman, àrífín ni.
Kò jẹ́ kó máa jẹ chairman.
Gbogbo kìíní yẹn ò hàn sí wa tẹ́lẹ̀, ó tásìkò ní Ọlọ́run ń fọ ilẹ̀, ó ń fọlẹ̀ wa mọ́ ni. Ọlọ́run fọlẹ̀ wa mọ́ ni.
Ògbómọ̀ṣọ́ ló tọ́ sí.
Ẹ gbọ́.
Ìbàdàn nílẹ̀, Ìbàdàn nílẹ̀ nínú ìwé ìtàn. Ìbàdàn nílẹ̀, Ògbómọ̀ṣọ́ nílẹ̀, Ọ̀yọ́ ò nílẹ̀.
Bàbá. Mo kí gbogbo ilé.
Hello.
Ṣé rí?
Ìbàdàn nílẹ̀, Ògbómọ̀ṣọ́ nílẹ̀.
A kí yín bàbá.
Bàbá ìjayà, mo kí yín o, mo kí yín.
Ìbàdàn nílẹ̀, Ògbómọ̀ṣọ́ nílẹ̀.
Ṣé rí tó ń ṣẹlẹ̀ Ìbàdàn sí?
Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lògbómọ̀ṣọ́ wà, ilẹ̀ Ìbàdàn Ìbàdàn wọ̀ wọn kọjá yìí wọn.
Ṣé rí tó ń ṣẹlẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ ń sìn?
Ọ̀yọ́ ò sí nílẹ̀ wọn o, wọn ò tọ́ sí chairman jíjẹ.
Ọ̀yọ́ ò nílùú.
Fún Ṣé rí tó ń ṣẹlẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ ń sìn?
Kò nádé. Ọ̀yọ́ ò lóko.
Ṣé ẹ mọ̀ ṣá? Ọba tó wà ń bẹ̀ ń sìn, Bàbá Ládọjà, wọ́n láwọn ní chairman lọ́balọ́ba ní Ọ̀yọ́ State. Wọ́n ní kò sẹ́ni tó lè bá wọn. Wọ́n làwọn ní chairman.
Òun ni o.
11 local government ló wà. Àwọn arábí tó ń dà wọ́n láàmú, three local government náà nílò Ọ̀yọ́ Aláàfin.
Two, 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 méjì lọ ní bàbá.
Àbí two. Ẹ wá fẹ́ máa sọ pé ju ẹ tó ní 11 lọ tí wọ́n bá ń síbi abẹ́ nǹkan ṣe wọ́n.
Kọjá ká dìbò, Báyọ̀ máa win.
Níbo náà ti fẹ́ gbogbo ẹ̀ náà sọ̀rọ̀, níbo náà ti fẹ́ wọlé tá bá dìbò?
Ẹ jẹ́ àdìbò.
Bàbá Ládọjà láwọn ní chairman lọ́ba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ojú wa ti là. Ìbàdàn ní chairman, Ìbàdàn lábẹ́ kó máa jẹ́ lọ.
Kò sẹ́ni tó ń bà wọ́n. Àwọn làwọn ní. Ibi tí Ọ̀wádé wá fẹ́ forí lé afẹ́ rí ètò tó fẹ́ pa eyín tó tẹ̀ fẹ́ bájà, bóyá gbogbo tó tẹ̀ fẹ́ dojú ìjà kọ afẹ́ rí ẹ kó o bọ́ ọ̀tá tó bá ti lẹ́mìí ẹ̀.
Ọ̀yọ́ bàjẹ́. Ọ̀wọ́ Adébáyé Ọ̀yọ́ jẹ́.
Gbogbo Ògbómọ̀ṣọ́ jà, kó o bá Ṣakí jà, káwọn ibi tó fẹ́ rìn sí, kó o tún bá Ìbàdàn jà.
Ọ̀wọ́ Adé ó tù dí Ọ̀yọ́ síta.
Gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Oòduà, gbogbo wọn ní wọ́n ti gbogbo wọn náà jáde náà. Wọ́n ní Ọ̀ọ̀ni nìkan làwọn mọ̀ gẹ́gẹ́ bí bàbá wọn. Wọ́n tiẹ̀ pé lọ́ba, wọ́n ní bàbá wọn.
Àbí?
Ṣé so kí ni ọ̀wá ẹ wo ṣe rí? Ẹ jẹ́ gbogbo wa, àwọn tá a bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká máa dúpẹ́ fẹ́lẹ́dàá wa, ká máa dúpẹ́ fún ìṣẹ̀dá wa, ká máa dúpẹ́ pé àwọn bàbá wa wọn ò sùn, Wọn ò sùn, wọ́n ń ṣiṣẹ́ fún wa.
Lójú wa. Ayé Ọ̀yọ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé gbogbo ọmọ aládé pátápátá, tá a bá dojú kọ ìṣòro, tó bá ti lè gbé kinní ẹ̀ tán jọ mọ́lẹ̀ báyìí, ó máa sọ ọ̀nà tá a máa gbà. Kò sí ìṣẹ̀dá tó ní àwa nìkan la ní. Wọ́n sọ fẹ́ pé tọ́ báyìí, tọ́ báyìí, tọ́ báyìí. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn àgbà kan sì wà tó jẹ́ pé Ọlọ́run sì sọ pé kán sì wà títí di àkókò yìí, tó jẹ́ pé àwọn náà wọ́n ṣe é nu iṣẹ́ yẹn
Ó jẹ́ pé olóòótọ́ ni wọ́n.
Ṣe rí èyí tí ó wá fẹ́ kó bá wọn, tó kó bá wọn tán pátápátá nísìn, ṣe mọ̀ pé ìgbà tó ń bá bàbá sọ̀rọ̀, bàbá ò dá sí i, bàbá ò rí wọn. Ṣèbí lẹ́yìn ìgbà tó ń bẹ̀rẹ̀ sí fa wàhálà wọn náà ni bàbá di gbogbo ibi tí bàbá dé yìí, tó tún competition tó ń ṣe gbogbo ẹ̀, ṣán dá wọn lóhùn ni. Bàbá is permanent chairman gbogbo Council of Traditional Ọba, lifetime ni. Kó di ọ̀la gan, kó jọmọ ọdún 3 ló jẹ Ọ̀ọ̀ni, ọmọ yẹn náà ló máa ṣe lọ.
For life.
Obas nílẹ̀ Oòduà tí Ọ̀ọ̀ni wà
So that is it.
It's an insult.
So ẹ tẹ̀ wo woman kan tó ń pè ní Àṣà, tó ń pè ní Àṣà. Woman yẹn, ọmọ Ọ̀wọ̀ ni, ó máa ń ṣe program báyìí, she's a professor or doctor something ni. Ṣẹ́rí mo ó gbé kinní kan jáde nísìn, ah, kò sí ọmọ Ọ̀yọ́ tó máa rí, tó bá rí, wọ́n máa fọwọ́ bojú ni.
Àwò.
Àwọn yẹn lọ, ó lọ deep kinní yẹn níbi tí Ọ̀ọ̀ni fúnra rẹ̀ tó ti sọ̀rọ̀. Kì í ṣe pé eléyìí pé wọ́n sọ pé kàn sọ lẹ́nu o, ó lọ deep kinní yẹn. Ẹ̀ wọ́n wá sọ fún ibi tó tún ti fún Ọ̀ọ̀ni l'authority in 18 something wípé kí Ọ̀ọ̀ni kó gbà tí òyìnbó yẹn tó ti dé láti ibi tó ti lọ parí kinní yẹn náà, wá ní pé òkè pé àwọn wo ló jẹ́ ọba tó jẹ́ first class ọba. Nígbà tó máa fi ṣírò àwọn first class ọba ní àwọn tá à ń sọ yìí, wọn ò sí níbẹ̀ lákọ̀ọ́kọ́ náà. Ṣó ti Ọ̀ọ̀ni fúnra rẹ̀ ló list gbogbo àwọn tó jẹ́ first class ọba wọ̀nyẹn, tó jẹ́ pé wọ́n ní tó jẹ́ first class ọba. Ṣọ́rọ̀ mi yé yín nísìn? Ṣebí ó wà ń bẹ̀ then gbogbo ṣá wọ́n wá sọ pé gbogbo meeting tó ń ṣe, ìgbà tó fẹ́ inaugurate meeting yẹn, Ọ̀yọ́ náà ti ṣe ní palace Aláàfin. Ibẹ̀ ní gbogbo ọba ilẹ̀ káàró jìrè náà ti sọ pé Ọ̀ọ̀ni ni bàbá àwọn, wọ́n dẹ̀ fi ọwọ́ sí. Lẹ́yìn tó ṣe ń bẹ̀, wọ́n lọ ṣe ní Àwùjalẹ̀, wọ́n lọ ṣe ní Abẹ́òkúta ní Ogun State, wọ́n ṣe káàkiri gbogbo ibi tó ti ṣe gbogbo meeting yẹn. Ní gbogbo ìgbà yẹn, Ọ̀ọ̀ni ló ń ṣe chairman, kò sí anybody tó ń bá dùn until ìgbà tí Adéyẹmí ló dàbí ẹni pé ó ń dá wàhálà yẹn sílẹ̀. Ìgbà tó tún wà lọ ṣe lẹ́yìn ìgbà tó Adéyẹmí náà tún wà láyé, tó tún lọ ṣe, bàbá ló tún ṣe gbogbo kinní yẹn. So ṣe rí ogun tó ń jà wọ́n nísìn, ìṣẹ̀dá gbogbo àwọn tó ti tà lẹ́rú, táwọn bàbá ń ba bàbá ńlá bàbá wọn ti tà lẹ́rú, àwọn ẹ̀jẹ̀ yẹn ló ń kígbe fẹ̀sán ní pé àwọn people yẹn, ẹ̀ wò wọ́n, kò yẹ kán wà láàrin èèyàn nú gbó ibi tó ń kọ́lé adẹ́tẹ̀ sí ló yẹ kán wà. Tàdé ń pè wọ́n léèyàn tá à ń reverend wọn. So àkókò yẹn ni àṣírí yẹn wá ń tú. Wọ́n ní tí èèyàn bá, ẹni tó bá ń yọ̀lẹ̀ dà, ohun abẹ́nú a máa yọ ọ ṣe. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ìjọ́ tó dòdó bá gbéra, Ó máa bá. Ṣé òdodo ò bá Ọ̀yọ́ láàrin oṣù 4 sí 5 tí wèrè ìjọba nísìn? Ó ti bá wọn. Ẹ wo nǹkan tí kinní yẹn ti ṣẹlẹ̀. This is over 200 years ago. Ẹ wo ìgbà tó wá ń tú síta nísìn, ọmọ yẹn ti rìn òhò ọjà, aṣọ òbọ ọmọ yẹn mọ́ òun lọ̀rọ̀ wọn.
Wọ́n sì fẹ́
Tó bá in fact, tó bá tiẹ̀ wá tọrọ àforíjì, tó kọrọ gbogbo ẹ̀, tó sọ pé àwọn gbà pé Ọọ̀ni ni bàbá àwọn, ẹ sọ fún mi, ṣé ẹnìkan tún lè respect wọn mọ́? Respect yẹn ti lọ láyé àti láyé, kó mọ̀ ọ̀dẹ̀ lè rí mọ́ fáàbàdà.
Wọ́n ti lọ.
So nǹkan tó yẹ kí gbogbo aká máa rí nìyẹn, nǹkan tó yẹ ká máa rí nìyẹn pé ọ̀rọ̀ yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí ẹni pé kọ́ máa sọ pé ìgbà táwọn bàbá wa tó lọ jàjà fún Nàìjíríà, tó sọ pé ó fẹ́ gba independence, ṣó ti yé yín? Ẹ wo gbogbo wàhálà tó ń ṣe, ẹ wo gbogbo nǹkan tó ti fojú rí lọ́dọ̀ òyìnbó. Ìgbà tó gba independence yẹn nísìn, ṣebí òun là á fi lómìnira, la fi ń pe Nàìjíríà nílùú wa. The same thing làwọn bàbá wa náà ń ṣe lọ́wọ́ nísìn. Independent wa ta fẹ́ gbà, tá a bá clean ilé, ẹ̀yin ẹ wá sọ fún mi pé kíní ìta ń ṣe yìí, ó ti bọ́ sí ni. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nísìn? Ó máa le gan. Bẹ̀tọ̀ Ọlọ́run rí pé àwọn ìṣẹ̀dá alálẹ̀ wọ́n rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọ kíní yìí ná. So ìgbà tó fọ lé a ti mọ ọmọ ọkọ, a ti mọ ọmọ àlè, a ti mọ ẹni tó nadé, a ti mọ ẹni tó ládé.
À ń fọlé lọ́wọ́lọ́wọ́
Àwọn aládé dẹ̀ ti fẹ́ gbadé, àwọn tí wọn ládé tó ń pera wọn láládé.
Ládé ládé tí wọn dẹ̀ ládé kankan.
So ìtorí ẹ̀ ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, each time tí bá jí láàárọ̀, mo máa ń bọ orí mi ni pé ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, mo dúpẹ́ pé kíní yìí ó ń ṣẹlẹ̀ nígbà lójú ayé mi. Àwọn bàbá ńlá bàbá tèmi wọn ò rí, ṣùgbọ́n èmi rí. So nítorí náà mò ń dúpẹ́ fọlọ́ gbogbo àwa tí kíní yìí ṣojú wa. Instead a máa sọ̀rọ̀ Ọ̀wọ́ Adé, Ọ̀wọ́ Adé is a messenger tí àwọn ìṣẹ̀dálẹ̀ lò láti jẹ́ kí gbogbo ojú gbogbo wa kó là. Òun ni èèyàn kì í ṣìṣe báyìí, èèyàn sì máa ń pretend. From day one ló ti bẹ̀rẹ̀ àṣìṣe yẹn, ó dẹ̀ ń ṣe lọ. So ọmọ yẹn ti wọ, ó ti rìn ìhòòhò wọjà o.
Aṣọ ò bá mọ̀.
Ọmọ yẹn mọ́.
Aṣọ ò bá mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ọmọ yẹn tó ti lọ tẹ̀sẹ̀ fẹ́ wọn àfàṣọ sí lọ́rùn.
Thank you, bàbá mi. Thank you, thank you so much. Thank you.
Ẹ jẹ́ kí Sọ́ni, ẹ jọ̀ọ́, tí ẹnìkan bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mute, please. Àwọn èèyàn tó ń gbọ́ wa pọ̀, kí sórí TikTok nìkan kọ́ la wà, please. Sọ́ni, ẹ sọ̀rọ̀ yín. Tẹ́lẹ̀ pé bàbá wo òṣèlú ti mute ń sìn, tẹ́nìkan bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká náà mute tó ká lè fi gbọ́ra wáyé. Sọ́ni, òye, ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín.
Mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Mo kí gan ẹ kú ṣe takuntakun. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ tẹ́ bá mọ àkọ́kọ́ tí màá yẹn wọlé lóòótọ́, gbàrà bó ṣe kéde ẹ̀ yẹn tó gbé adé Ṣàngó lérí. Àwọn olóyè yẹn á ti mọ̀ pé màá yẹn dé togun-togun ni. Ah, kò mú un lọ́rọ̀ eré rárá. Mo fẹ́ wọ kíní, wọ́n gbé adé Ṣàngó lérí. Wọ́n ti mọ̀ pé Ṣàngó bí ìjà bí ìjà ni. Ṣé mọ̀? Ó ti send signal. Then kò sí nǹkan tó lè ṣe mọ́ nísìnyí. Gbogbo ìjọ ti gbàgbé, gbogbo yẹn ti gbàgbé àkìlẹ̀ Yorùbá. Everybody know. Àbúrò mi ń gbé lọ́mì là ń gbọ́ ṣáà kìí ṣe Yorùbá ni pé ṣe bèdè tó ń sọ, ṣe bèdè Yorùbá ni. Ó ní wọ́n sọ pé wọn kì í ṣe Yorùbá, sọ pé àwọn kan ló ń sọ fún àwọn wípé àwọn ò kì í ṣe Yorùbá. Mo ní ẹ̀ẹ́n, mo ní àkì í ṣe Yorùbá o, Oòduà ni wá lóòótọ́. Then nípa èdè tó ń sọ yẹn, tá a bá wo torí nǹkan tó ń capitalize lé lórí ìsìn ni pé ẹ ṣèbí èdè wọn làwọn ń sọ, báwa ṣe ń ṣe èdè Yorùbá ni. Tẹ́ bá wo ìtàn dáadáa, wọ́n ní Ọ̀rànmíyàn yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló sọ pé Odùduwà bí Odùduwà ló wá bí Ọ̀rànmíyàn, Odùduwà tó bí Odùduwà ní bàbá bàbá Ọ̀rànmíyàn tó yẹ. Ṣé Odùduwà yẹn, ṣé àwọn èèyàn ti wà nílé Ifẹ̀ centuries, years, thousands years tí àbọ̀ yẹn tó dé? Ṣé Odùduwà yẹn ló kọ́ wọn lédè? Torí ìdí tó fi sọ pé èdè wọn là ń sọ, kò tí ì yé mi.
Èdè wo lọ̀rọ̀ míyàn mú kúrò ń fẹ̀? Kì í ṣèdè tá à ń sọ yìí náà ni.
Àní kò yé èdè
Àbáwúsá ló mú kúrò.
Wà gẹ́gẹ́gẹ́gẹ́ nígbà tó dé, táwọn èèyàn tó wà bẹ̀ thousands years nígbà tó fi síbẹ̀, táwọn èèyàn tó wà bẹ̀ thousands of years ni, ṣé òun ló kọ́ wọn lédè? So wípé èdè wọn là ń sọ yẹn pé àwọn ò rí yẹn sọ, wọn ò rí sọ, wọn ò rí sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ ṣé gan. God bless you all.
Thank you, bàbá mi. Thank you so much.
Thank you. Ẹ mú tọ̀dọ̀ yín so kò ní máa wọ echo. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá wa Free Dodo, ẹ káàbọ̀ sá. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí bàbá wa tí wọ́n sọ̀rọ̀ sí lórí lẹ́ẹ̀kan? Ìkan tí mo fẹ́ sọ sí lórí ibẹ̀ náà ni wípé ṣe rí àwa tá ń wò yìí, Àwa tá a wà bí, gbogbo wa tá a wà ní orí ní ilẹ̀ Odùduwà lọ́wọ́lọ́wọ́ báyìí, láti orí bàbá wa Ọ̀ọ̀ni òrìṣà, olórí gbogbo ọba aládé pápátá. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ̀yin tẹ́ bá ní fásílẹ̀ ẹ bèrè, ẹ̀yin tẹ́ bá lọ́pẹ̀lẹ̀ sílé ẹ bèrè, anything tẹ́ bá fi ń bèrè nǹkan tó bá ti ń dáhùn ẹ bèrè, ẹ fi bèrè pé ọmọ kékeré kan sọ nǹkan báyìí o, ṣé irọ́ ló pa àbí òótọ́? Kẹ́ padà wá fún mi ní feedback. Ẹjọ́ mi tó rán yín ní mi tó rán yín níṣẹ́. Ọ̀rọ̀ náà ni wípé ṣe rí látòrí bàbá wa tí wọ́n jẹ́ Ọ̀ọ̀ni òrìṣà, gbogbo wa láti lògbé sí ayé, láti wá sí ayé tá a wà yìí rí. Gbogbo wa pátápátá láti wá sí ilé ayé yìí rí. Kò sẹ́nu wa tí ò ti wá sí ilé ayé yìí rí. Àtúnṣe ni gbogbo wa wá ṣe. Hello, àtúnṣe sí àwọn nǹkan tá a ṣe nígbà yẹn pátápátá. Gbogbo ibi tá a ti kọ́ tó ti rọ́ǹgì, gbogbo ibi tá a ti kí ni tá a ti kọ́ tó ti rọ́ǹgì, àtúnṣe ni gbogbo wa wá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe wá rí àwọn tí ò bá tí ì ṣàtúnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá kó jẹ́ pé wọn ò tí ì wá sáyé yìí rí, àwọn tó bá ń rú lójú lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ìyẹn ni àwọn tí wọn ò sí ní ayé ìgbà tí gbogbo ẹ̀ rí nígbà yẹn, wọn ò sí lára wa. So a máa yà wọ́n lẹ́nu pé what is going on, kí ló ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n àwa tí ò yéyé, àwa tá a wá sáyé ńgbà náà, tá a kọ́ tó kù díẹ̀ káàtó la padà wá. Púpọ̀ nínú wa la padà wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a wá ṣe àtúnṣe sí gbogbo tó rọ̀ǹgì. Ẹ wo láti bí ẹ̀sìn méjèèjì tó ń gbé wá fún wa, tá a fìfẹ́ gbà lọ́wọ́ wọn, tí wọ́n manipulate gbogbo wa. Wọ́n lè máa lọ ṣọ́ọ̀ṣì, kó dẹ̀ máa bògún ẹ, kò ṣe nǹkan kan. Ńgbà tó yá, wọ́n yí ọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ ànádà bá mi mọ́ gbogbo wa lọ́wọ́ pápátá. Pé o ò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́ní o. Àwọn tó ní o lè máa lọ ṣọ́ọ̀ṣì kó dẹ̀ máa bọ ohun tó ń bọ. Àwọn tó ní o lè máa wá sí ṣọ́ọ̀ṣì kó máa bọ òrìṣà ilé bàbá rẹ. Àwọn tó ní o lè máa wá sí ṣọ́ọ̀ṣì kó máa bògún ẹ. Ń gbò yá, wọ́n yí mọ́ gbogbo wa lọ́wọ́, yí mọ́ àwọn bàbá àwa yìí náà ni wọ́n yí mọ́ lọ́wọ́ ńgbà náà. Pé ìwọ ò gbúdọ̀ sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì, ìwọ ò gbúdọ̀ forí balẹ̀ fẹ́rẹ̀kẹ́rẹ́, ìwọ ò gbúdọ̀ bògún. Wọ́n padà yí mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n àtúnṣe la padà wá ṣe. Àwa yìí náà látó wá síta ń sìn. Ẹ lọ wo thousands àwọn ọmọ Odùduwà tí kálukú padà sílé. Ẹlòmíì ó sì ń lójú pé àti ṣọ́ọ̀ṣì o, àti ṣẹ̀ṣẹ̀ o, àti kínní, ẹ tẹ̀ jẹ́ kí n kọ́kọ́ dúró ná, kí n máa wòran ná, kí n máa wo ohun tó ń ṣẹlẹ̀. Gbogbo wa pátá la padà sílé. Hello, bí pásítọ̀ bá ń wàásùn, kó máa finá sẹ́nu wàásùn fúnra àwa báyìí, fún àwọn kan, wọn ò ní gbọ́, wọn ò ní gbà, wọn ní irọ́ ló pa. Kí pásítọ̀ máa manipulate wa, kó finá sẹ́nu, kí náà máa jáde lẹ́nu ẹ̀ ní etí ìta wa báyìí, ní etí àwa tá a wá ń gbà náà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, a ní dá lóhùn. Bẹ́ẹ̀ náà ni àwọn àfáà, bẹ́ẹ̀ náà ni àwọn àfáà. Bí wọ́n bá, bí àfáà bá ń sọ pé báyìí ni o, báyìí ni o, wọn ò ní dáhùn, wọn ní irọ́ ló pa, ìṣẹ̀ṣe làgbà. Bẹ́ẹ̀ ni a ní gbọ́, torí àwa tó ti parọ́ fún lọ́jọ́ kìíní àná, púpọ̀ nínú wa náà la padà wáyìí. Àwa tí wọ́n ti parọ́ fún nígbà náà, púpọ̀ nínú wa la wà lórí ilẹ̀ alàyè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Kò sí ohun tí pásọ̀ lè sọ, kò sí ohun tá àfáà lè sọ bá ṣe wà yìí, irọ́ ló ń pa ni. Àní gbọ́, àní gbà, àgbà mọ́, bó ṣe rí nìyẹn. Àtúnṣe gbogbo ohun tó ń rọ̀ǹgì nígbà náà, àtúnṣe ni púpọ̀ nínú wa ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ wo bí wọ́n ṣe kó wa lẹ́rú nílùú Ọ̀yọ́. Kìí ṣe Ọ̀yọ́ nìkan ni wọ́n kó, àìmọye ìletò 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 tí wọ́n ń dáko, tí wọ́n ní kílẹ̀ ń ṣe ń bẹ̀. Ẹni tó bá ti ní kó sọ̀ṣàkọ́lẹ̀, tí ò bá ti sọ̀ṣàkọ́lẹ̀, ó dẹrú nìyẹn. Ni wọ́n fi sọ wípé mi Ara mi máa ń bù máṣọ tó bá pa àwọn ìyá yẹn ní ẹrú létí mi. I don't know why. Mo máa ń feel pain yẹn bákanbákan. Mi kì í fẹ́ kọ́ máa sọ pé àwọn ẹrú, àwọn ló ń ta àwọn ẹrú. Ọ̀yọ́ kó àwọn bàbá wa lẹ́rú. Ọ̀yọ́ kó àwọn èèyàn wa ọmọ Odùduwà lẹ́rú. Wọ́n kó wọn ọmọ Odùduwà ní wọ́n. Ìyẹn ti clear wọn. Wọ́n wá tà wọ́n níta ẹrú. Bóyá ká ṣe máa gbé nìyẹn, torí wọn kì í ṣe ẹrú. Kò sẹ́ni tó ń bí ẹrú nílùú wa, nílẹ̀ Odùduwà. Á bí ẹrú rí.
Wọ́n jí wọn gbé, wọ́n wá tà wọ́n lẹ́rú. Wọ́n jí wọn gbé ni o.
Wọ́n jí wọn gbé.
Wọ́n wá tà wọ́n lẹ́rú. Wọ́n jalè, wọ́n jí wa gbé ni, wọ́n jí wa gbé.
Níbi tó ti ń dáko.
Queen, ẹ jọ̀ọ́, mo tiẹ̀ fẹ́ bí.
Níbi tó ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀, tó ti ń dáko wọn jẹ́jẹ́ wọn. Níbi tí ẹlòmíì, ìṣẹ́jú kan sọ, níbi tí wọ́n ti ní kẹ́lòmíì mú ìṣàkọọ́lẹ̀ wá, tí ò rí ìṣàkọọ́lẹ̀ tètè mú jáde, tí wọ́n á tún dá ọjọ́ fún ọjọ́ báyìí ní kò mú ìṣàkọọ́lẹ̀ wá o, tí ò bá ti mú rí mú jáde, ó di ẹrú nìyẹn, agbélẹ́rú. Mò ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ wo lè yàn lè ṣèyàn Queen? Ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣẹ̀yìn ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ta tún jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà? Because gbogbo àwọn ọmọ Oòduà pátápátá, ṣé mo pọ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wá.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀kan náà ni gbogbo wa o, because ibi tá a ti ṣẹ̀ nìyẹn o. Àti méjì bàbá kan tọra wa là ń tọra wa. So kí lè ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ yín àbí kẹ́yìn lè ṣẹ̀ mí tí mo rò pé tí n bá tà yín síbi tó jẹ́ pé ibi tí mo tún tà yín sí yẹn, ìjìyà tẹ́ máa jẹ́ ń bẹ̀, ìjìyà ayé ayé. Ẹ dúró ná, ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ lè ṣẹ̀ mí láyé yìí tó yẹ tó fi wọ́ọ̀tì pé ó yẹ kí n ṣe irú ẹ̀?
Kò sí.
Ṣe rí tẹ bá rí ẹ mọ nǹkan tó yẹ ká ṣe, ó yẹ nǹkan tó yẹ ká ṣe ní pé tó bá ipa fẹ́, tó bá yẹ pé a jẹ́ orílẹ̀-èdè mi ṣó ti yé yín, níbi tí wọ́n ti sọ pé ojú fún ojú, gbogbo àwọn ará Ọ̀yọ́, ó yẹ kí gbogbo àwọn ọmọ Oòduà tó kù, ìṣe ló yẹ ká sọ̀rọ̀ àdì wọn, ká sọ gbogbo ọlọ́kùnrin pa. Wàláì, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe.
Correct.
Àwọn ọlọ́dà wàrú títí dọjọ́ èní. Ó yẹ ká sọ̀rọ̀ àdì ìlú yẹn ni, ká má jẹ́ kí kankan nu wọn kó jáde, because wọ́n máa ń sọ kinní kan ní ilẹ̀ wa, wọ́n ní tí ọwọ́ ò bá tẹ̀ kúdà, a kì í béèrè ikú tó pa bàbá ẹni. Ó yẹ ká sọ̀rọ̀ àdì wọn, ká wá béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá ńlá wa ṣe tẹ fi kó wọn lẹ́rú, tó jọmọ ìyá yín, ọmọ bàbá yín, tẹ wá tà wọ́n. Tó bá rí ìdí kan tó ṣe pàtàkì, ó yẹ ká sọ gbogbo ọlọ́kùúta parí, ká pa ìdílé yẹn, ká pa àrùn kó má gorí mọ́, kó lè kúrò láàrin wa, ẹ̀jẹ̀ yẹn kó lè ká lè fọ́, ká fọ́ kúrò. Ṣó ti yé yín? Ṣe rí pé ìlú kékeré tí ò tó nǹkan kan, ẹ wo bó ṣe ń da gbogbo ilẹ̀ káàró òjìrè rú. Ó yẹ ká ronú sí kinní yẹn. Ọ̀nà ọ̀dọ́ bá dẹ̀ tètè kọ́wọ́ ọmọ wọn bá ṣọ, ẹ rí pé ńgbà tí ó bá tó àsìkò, ibikíbi táwọn ọmọ Ọ̀yọ́ bá dé, wọ́n máa di target. Ẹ lọ kọ́lẹ̀. Ṣe rí, mo Ọlọ́run fún mi ní agbára kan, mi ò ṣe wòlíì, mi ò ṣe kinní, mi ò dẹ̀ kí ń dafá, ṣùgbọ́n ṣe rí, tí n bá lálàá síyàn, tí n bá sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, ìtorí ẹ̀ mi ò kí ń sọ jáde, mo máa ń gbàdúrà ní tí n bá rí. Then tí n bá sọ fún yàn, tí n bá wọ ẹṣu, tí n bá sọ tí nǹkan bá jáde lẹ́nu, tí n bá sọ pé bó ṣe rí ni, mo fi títóbi Ọlọ́run lọ́jọ́ èní mo fi búra, ó máa ń ṣẹlẹ̀. Ẹ lọ kọ nǹkan tí mò ń sọ yìí lẹ̀ ń pé mo ní tó bá tó àkókò kan, tán bá rí àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n máa máa sọ wọ́n lókùúta. Ẹ lọ kọ́lẹ̀. Ṣó ti yé yín? Wọ́n máa rí wọn gẹ́gẹ́ bí nǹkan àkísà ẹlẹ́gbin. Tẹ́ bá dẹ̀ ti rí àkísà ẹlẹ́gbin, wọ́n lè kí ó lè má jẹ́ pé kán mú òkúta physically kan fi sọ wọ́n o, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ wọn tó yẹ kán rí gbà, ibikíbi tán bá dé, wọn ò ní ráàánú yẹn gbà mọ́. Ẹ lọ kọ́lẹ̀, ó máa débẹ̀, ó dẹ̀ ti débẹ̀ tán. It's a matter of time. Ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tí ì lọ as a whole ni bẹ́ẹ̀, tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, because àwọn ibì kan wà nísìsiyìí tó yẹ pé tẹ bá fẹ́ ṣe nǹkan kan pọ̀ lọ́mọ Ọ̀yọ́, tó bá ti gbọ́ pọ̀ ọmọ Ọ̀yọ́ ni, wọ́n á sọ pé, "Ah, mi ò ṣe kinní," because alábọ̀dé èèyàn ni yín, ẹ máa ń dá nǹkan ní nǹkan gbà ní, olè ní yín, ẹ máa ń sọ nǹkan ní nǹkan di tiyín ni. Ó ti ń ṣẹlẹ̀ báyìí, àṣírí yẹn ń tú lọ. Another prophecy tí mo fẹ́ fi lẹ̀ nìyẹn. Ẹ lọ kọ́lẹ̀ lọ́jọ́ èní, kẹ́ máa wò ó, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ, ẹ rí. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun bàbá, bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe sọ. Bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe sọ sà.
Mo kí gbogbo ilé o, àbọrúbọ yẹ o.
Àbọ̀yìnbọn ṣíṣe, káàbọ̀ o.
Àbọrúbọ yẹ o. Mo kí gbogbo yín o, ẹ kú àsán, ẹ káàárọ̀, ẹ kú iwájú, ẹ kú gbogbo ẹ o. Ẹ má gbàgbé pé device tí mò ń lò, Tí microphone mi bá wà on, tí tẹlòmíì náà bá tún wà on, wọ́n máa echo. So mo kàn fẹ́ tún fi kún ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ tí mo bá lẹ́nu ẹ̀ kí tó decide pé mo fẹ́ wá sókè. Ǹjẹ́ mọ iye àwọn èèyàn tí Aláàfin of Ọ̀yọ́, Aláké àti Ṣódẹkẹ́ tí wọ́n tà ní ẹrú sí ọwọ́ àwọn Portuguese àti British àti Romans? Kì í ṣe èèyàn kékeré o, millions nínú àwọn táwa ń sọ yìí, nínú ọkọ̀ ojú omi tí wọ́n fi ń kó wọn lọ láti, wọ́n kó wọn láti Cameroon, wọ́n tún wá sí sọ́dọ̀ wa kó tó di pé wọ́n sọ orúkọ wa ní Nàìjíríà àbí Cameroon àbí Ghana. Wọ́n wá sílẹ̀ ọ̀dọ̀ wa, wọ́n kó oríṣiríṣi àwọn èèyàn lórí títì, wọ́n jí wọn gbé, wọ́n kó wọn gba Republic, wọ́n kó wọn gba Badagry. From Badagry, wọ́n kó wọn wọ Benin Republic, wọ́n kó wọn wọ Ghana. Wọ́n wá dè wọ́n mọ́ inú Ghana, wọ́n dè wọ́n mọ́nú Ghana for several months. Tẹ́ bá rí ilé tí wọ́n kọ́ sí Ghana níbi coast Ghana yẹn, wọ́n pè lé yẹn ní kìnìún kan, Coast of No Return or something like that. Ṣe rí ibẹ̀ yẹn ni wọ́n dè gbogbo wọn mọ́. Ẹ lọ wo fídíò tí àwọn Ghana ń ṣe lóríṣiríṣi, tí wọ́n lọ, àwọn Americans, àwọn tí wọ́n ń lọ sí ìlú Ghana lọ máa wo ibi tí wọ́n kó wọn sí, tí wọ́n dè wọ́n mọ́. Wọ́n wá kọ́ church sí orí ilé yẹn. So oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe. Nígbà tí wọ́n máa kó wọn kúrò ní Ghana yẹn, kó tó kó wọn kúrò, wọ́n dè wọ́n mọ́ inú bíi kéèjì, bíi wọ́n di ẹnu wọn. Ah, ṣe rí Aláàfin, àwọn tí ò bá lọ wá ìtàn slave trade kán wo nǹkan tí ojú àwọn èèyàn wa rí, àwọn baba ńlá bàbá bàbá tí wọ́n kó kúrò láàrin wa, kí wọ́n lọ wo ohun tójú wọn rí. Ìgbà yẹn la máa rí lè mọ̀ yìí pé Ọ̀yọ́ Empire àbí ẹni Aláàfin kò yẹ ká take it easy pẹ̀lú wọn rárá tọ̀. Gbogbo ohun tá a dẹ̀ ń ṣe lórí àwọn platforms yìí káàkiri, gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú yẹn, ó wà lára àwọn tó yẹ kí wọ́n máa bá wa gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo tá à ń sọ̀rọ̀ lé lórí ń bì. I'm telling you the truth. Tẹ bá ẹni tó bá wà ní America, ẹ lọ sí Washington DC, museum tí wọ́n ṣe ẹ̀kọ́ tí wọ́n launch ní 2016. Orúkọ museum yẹn is Smithsonian African History Museum. Gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú, tẹ bá dé ibẹ̀, even gan wọ́n ní ìwé tí wọ́n kọ orúkọ wo àwọn tí wọ́n kó lẹ́rú bẹ̀. Wọ́n lè jẹ́ kẹ́ fọwọ́ kan ìwé yẹn bẹ̀, wọ́n á sọ fún yín àwọn orúkọ tó wà nínú ìwé yẹn. Majority àwọn tó wà nínú ìwé yẹn, orúkọ àwa káàárọ̀ òjìrì ló wà bẹ́ẹ̀, àwọn ọmọ Oòduà ló wà nínú ìwé yẹn. Nígbà tí wọ́n ní wọ́n kó wọn kúrò ní Ghana, tí wọ́n kó wọn nú ọkọ̀ ojú omi, àwọn òyìnbó yìí wọ́n bá àwọn bàbá wa sùn ní fúrọ̀, wọ́n bá àwọn obìnrin wa sùn. So ìyẹn lẹ fi máa rí àwọn ẹlòmíì tó yẹ pé bíi half caste, àwọn tó ṣe tán láwọ̀ òyìnbó tó láwọ̀ wa lẹ máa tún fi rí wọn. Àwọn tí wọ́n wá kọ̀rọ̀, wọn ò fún wọn ní oúnjẹ, ó dé ojú ẹ̀ débi pé ẹlòmíì inú wọn, ìgbẹ́ ara wọn ni wọ́n ń jẹ. Àwọn tó wá kú nínú wọn, wọ́n wá ń dà wọ́n sínú odò òkun yẹn. Ah, ẹ lọ wo kíní yẹn, is very tí ó bá ṣe ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ mọ́ ọ̀rọ̀ ẹrú kíkó tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀, mi ò tiẹ̀ ní mention ẹ̀. Ẹ tó bá gbọ́ gbogbo ọ̀kí wọn àbúṣẹ́kùn ni kọ́ wá kó àwọn èèyàn ẹrú for 400 years tí wọ́n wà lóko ẹrú Amẹ́ríkà, Brazil, Canada, Europe. Gbogbo àwọn tá à ń rí tá à ń pè ní jàmójàmó yẹn, ara wa ni wọ́n. Àwọn Jamaicans, ara wa ni wọ́n. Now, ní ibí báyìí, èmi máa ń ṣe program wọn tóbi pé mo máa ń educate wọn because àwọn òyìnbó tún kọ́ ẹ̀yìn wa síra wa. Wọ́n máa ń sọ fún wọn láti ilé ìwé kékeré tí wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn òyìnbó náà ló dẹ̀ máa ń jẹ́ teachers wọn. Wọ́n máa sọ wọn pé àwọn baba ńlá baba tiwa ló tà wọ́n lẹ́rú. Wọ́n á wá kórìíra wa, wọ́n á kórìíra wa. Àwa làwọn ṣe wá educate wọn pé irọ́, bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn. Wọ́n wá jí àwọn baba ńlá baba yín gbé láàrin wa ni, kì í ṣe gbogbo wọn náà ni wọ́n tà. Nígbà tí wọ́n jí wọn gbé lórí títí, wọ́n ṣẹ̀ wá tà wọ́n fáwọn òyìnbó. Ṣùgbọ́n irọ́ táwọn òyìnbó náà pa fún wọn gbà yẹn náà ni pé wọ́n kàn fẹ́ kó wọn wá láti wá ṣiṣẹ́, wọn á dá wọn padà. Báwọn ará bí ṣe wá síbí gbé nìyẹn o. So Èyí tí mo fẹ́ inject mọ́ èyí tí à ń sọ lọ́wọ́ tí mo fi gbọ́rọ̀ ẹrú kíkó yẹn náà nìyẹn. Mo ti máa ń fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but ìgbà míì máa wà kò ní sí àyè láti sọ. So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe rí bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ ní sísọ yẹn kò sí.
Ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ ká ká kọ́ ká kọ́ ká kọ́ ìtàn.
Queen, máa send àwọn picture kan sí yín. Ọmọ Badagry ni mí. Mo ní mo ní gbogbo àwọn picture wọ̀nyẹn lọ́wọ́.
Ẹ hold on, ẹ hold on, ẹ má rí, ẹ hold on one second, ẹ hold on, ẹ hold on.
I'm from Badagry.
Ẹ jẹ́ ká lọ kọ́ nípa ìtàn slave trade. Ẹ jẹ́ ká lọ kọ́ ìtàn yẹn. Tí a ò bá tí kọ́ ìtàn yẹn mọ́ ìtàn, àmọ́ kankan àmọ́ ìyà tó jẹ́ àwọn èèyàn wa tó kó lọ o. Wọ́n àwọn òyìnbó wa tún wá ṣe the same thing fáwọn àgọ́ta tó wá wà nílé, wọ́n wá colonize wa. Wọ́n wá ń ṣèjọba lé wa lórí àwọn tí wọ́n rí kó. Wọ́n wá ń ṣèjọba lé wa lórí, wọ́n da gbogbo ọkọ̀ rú fún wa, wọ́n gbé ẹ̀sìn wá. Ẹ̀sìn yẹn lọ́tún wá fi da àwa láàárín rú, kọ́rọ̀ wa má sì yéra wa. So ó jẹ́ gbogbo tí mo ní mo fẹ́ tún fi kún ọ̀rọ̀ pẹ̀lú wa. Ẹ ṣé o.
Ẹ ṣé, thanks for the contribution.
So Queen, Ẹ jọ máa send àwọn picture kan sí yín.
Ẹ ṣé sir.
I'm from Badagry. Ṣé ń gbọ́ mi? Máa send àwọn picture kan fún yín. Àwọn èyí tí n bá rí i pé kò lè yé yín bẹ̀, máa fi remark sí. Máa ẹ rí gin, ìgò gin, ordinary ìgò gin lásán. Tán bá fẹ́ fún wọn ní ìgò gin, èèyàn 10 ni. Èèyàn 10 náà máa fi gba ìgò ọtí gin tá máa ń lọ rà yẹn. Èèyàn 10 ni. Màá send gbogbo kìnìyẹn sí yín. Tẹ́ bá lọ wo bio mi, mo post àwọn kan síbẹ̀. Ìgbà tọ́rọ̀ àwọn Ọ̀yọ́ dé yìí, tínú ń bí mi ni mò ń delete àwọn kìnìyẹn yẹn. Ṣó ti yé yín? Ibi àdúgbò tí wọ́n ti ṣe kò ju, in fact, kò ju bí lé 15 houses sílé wa lọ. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn family tí wọ́n jẹ́ slave dealer yẹn ní Badagry, Mobi náà ń pe orúkọ wọn, M E B E E náà ni Mobi ni wọ́n. So gbogbo kinní yẹn, in fact, màá send àwọn picture yẹn fún yín, bọ́n ṣe máa ń kó wọn, point of no return, everything. Màá forward gbogbo picture yẹn sí yín during this weekend. Gbogbo ẹ̀ ló wà lórí kinní mi bí báyìí. Ìgbà tí mo lọlé, mo dìídì, because àwọn tí mò ń bá ṣiṣẹ́, àwọn èèyàn wa ń bí báyìí tán kó wá bí báyìí yẹn, wọ́n wà nù wọn. Ìgbà tí mo wá sọ fún wọn, tán sọ pé à pé kinní báyìí báyìí, mo ní àdúgbò yẹn ni mò ń gbé, ibẹ̀ ni mo ti wá, ọmọ bẹ̀ ni mí. Ìgbà tí mo wá lọ, mo wá ya àwọn fọ́tò yẹn, mo record àwọn kan, then mo tún get àwọn òwe kan tí mo kó wá fún wọn, tí mo fi kó fún wọn bíṣẹ́, tí gbogbo wọn kà kíní yẹn. Ìtúrẹ́ ni mo ṣe ní àwọn information yẹn lórí kíní mi. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé tẹ bá rí inú yàrá tó máa kó èèyàn 40 sí, ẹ jọ ṣe rí ibì kan wà tó ń pè ní Badagry. Badagry jìnnà fún àwọn tó bá wà Nàìjíríà. Ẹ try kẹ lọ sí Badagry, kẹ lọ sí Seriki compound. Bàbá Seriki yẹn náà, slave dealer ni. Àwọn tó máa ń tó máa ti ta slave yẹn, àwọn náà máa ń kó fún táwọn òyìnbó yẹn náà máa ń wà rà lọ́dọ̀ wọn. Ṣó ti yé yín nísìn? So tẹ bá rí kinní yẹn, Queen, kò sẹ́ni tó máa débẹ̀ tó máa rí tí omi ò ní bọ́ lójú ẹ̀. Ìgbà tó tó stage kan, mo jáde inú ilé yẹn, despite the fact pọ́nmu Badagry ni mí. Ìgbà tí mo rí yàrá tó ń fi wọ́n sí, téèyàn èèyàn kò dẹ̀ ní sí window ńbẹ̀, wọ́n á kóyàn 40 sínú yàrá kan. So ẹ rí kinní yẹn, máa send gbogbo ẹ̀ sí route tó máa ń gbà, ọ̀nà tó máa ń gbà, tó máa fi wọ̀, tí tó máa fi lọ sétí òkun, tó máa fi wọ ọkọ̀ yẹn. Máa send gbogbo picture yẹn sí yín lágbára Ọlọ́run. Máa ẹ send mi ní WhatsApp kinní yín, máa forward gbogbo kinní yẹn sí yín, ẹ fi lè rí àwọn kinní yẹn, so kẹ́ lè mọ horrible things. Ìtorí ẹ̀ tí n bá ń sọ ọ̀rọ̀, èmi, I'm a witness. Mi dó mi ò sí ńgbà tó ń ṣe kinní yẹn, ṣùgbọ́n mo lọ bẹ̀, wọ́n ṣí gbogbo lẹ̀kùn yẹn, a rí ibẹ̀, mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo picture àwọn nǹkan wọ̀nyẹn. In fact, àwọn nǹkan míì wà tó jẹ́ pé wọ́n gbà lọ́wọ́ wọn gbà yẹn, tó jẹ́ pé ó sì wà ń bẹ̀. Ṣó ti yé yín? Bí irú jug tó fi ń mu ẹ tó máa ń ṣe tíì sí yẹn, tá máa ń ṣe tíì sí yẹn, jug yẹn lásán láti lè gbà is 12 people, 12 to 15 people ni. So ṣe rí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé tó bá ó máa tó stage kan tó jẹ́ pé ibi táwọn people yìí máa dé, wọ́n máa dàbí ọ̀rọ̀ adẹ́tẹ̀ ni. Adẹ́tẹ̀ ò gbé inú, kì í gbénu lé ìgboro náà ń kọ́lé adẹ́tẹ̀ sí. Bọ́rọ̀ wọn ṣe máa dà ní, ó dẹ̀ ti ń dà bẹ́ẹ̀ yẹn. Èèyàn mélòó ló fẹ́ bá ọmọ Ọ̀yọ́ ṣe nǹkan kan? Ẹ dẹ̀ rí pé orúkọ yẹn máa ń jà wọ́n. Mo ti bọ́mọ Ọ̀yọ́ da business papọ̀ rí tó jẹ́ tó worth millions, tó jẹ́ pé mo wọ báǹkì ní Amẹ́ríkà bíi tí mo lọ yá owó, tá a dẹ̀ jọ ṣe kinní yẹn títí di ọjọ́ ọ̀la sísì mi ò rí gbà. Mo rọ́ gbèsè yẹn san, mo ta ilé kan fi rọ́ gbèsè yẹn san ni. Mi ò gbúrò ẹni tá à ń sọ yìí títí dọjọ́ ìní. Ọmọ Ọ̀yọ́ gangan ni. Láti gbà yẹn lèmi ti vow pé mi ò ní ṣe nǹkan kan. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, that was 2006 or 2004. So láti gbà yẹn lèmi ẹ rí pé gbogbo àwọn tó bá ti wá látọ̀yọ́, kò síbẹ̀ ṣe lè lo inú kan pẹ̀lú wọn, wọ́n máa dalẹ̀ yín gbẹ̀yìn ni, ẹ gbà bẹ́ẹ̀. So adẹ́tẹ̀ ni wọ́n, wọ́n dẹ̀ ti àtẹ̀yẹn ti bá wọn.
Inú gbódẹ̀ ni wọ́n máa gbé, gbódẹ̀ ṣe máa wà ní wọ́n ti di outcast o lágbára Ọlọ́run, àfi tán bá yíwà wọn padà.
Ẹ ṣé gan-an ni. Tẹ bá ní báírò sí tòsí, ẹ lè mú báírò yín sí tòsí.
Ṣe tún wá rí ṣe tún wá rí ìtàn tí wọ́n kó àwa?
Tẹ bá ti ní báírò, kẹ jẹ́ kí n pe WhatsApp number mi fún yín.
Ṣe rí ìtàn kan tán?
Ṣe ti gbọ́?
Yeah, Queen, hold on, hold on. Ṣe rí ìtàn tí wọ́n tún wá kọ́ àwa nípa slave trade? Ṣé wọ́n kọ́ wa nítàn slave trade láti school wa? Wọ́n kọ́ wa ní kankan nítàn wọn, wọ́n kàn brief ẹ̀, wọ́n kàn sọ bí pé wọ́n kàn ṣòkò òwò ẹrú ni. Ṣùgbọ́n ní Amẹ́ríkà, wọ́n wá kọ́ wọn ní ìtàn slave trade pé àwọn ẹni báyìí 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 ló tà wọ́n bàbá wọn lẹ́rú.
Ẹ fún mi nọ́mbà yín, ẹ fún mi nọ́mbà yẹn, ẹ fún mi nọ́mbà yín.
Ẹ̀yin tí ẹ bá ní nọ́mbà mi lọ́wọ́, tí ẹ bá fẹ́ send anything sí mi, ẹ lè mú kíní yín náà kí n pè papọ̀ fún yín. So àwọn tá a bá tí ní nọ́mbà mi lọ́wọ́, tẹ bá lẹ́ni tí tẹ bá fẹ́ send sí mi sí orí WhatsApp nọ́mbà mi, ẹ jẹ́ kí n pe nọ́mbà mi fún yín. +44.
44, London ní àbí?
Bẹ́ẹ̀ni, 74.
74.
04. 21. 04. 12 12.
12.
Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, +44 74 04 21 04 12.
04. 12, yeah. Okay.
Ẹ máa ti rí mi bẹ́ẹ̀.
Ẹ in fact, èmi á send àwọn kìnìún yẹn sí yín nísìn, since mo ti ní nọ́mbà yín, màá send gbogbo ẹ̀ sí yín nísìn.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. À ń gbọ́ yín, Prince.
So gbogbo So gbogbo ìtàn tí wọ́n kọ́ àwa, wọn ò kọ́ wa ní ìtàn slavery ká lè mọ nǹkan tí ojú àwọn ará bíi ní tójú wọn rí.
Yes, sir.
Ṣùgbọ́n system tí wọ́n lò fún wa yẹn, a ní láti bẹ̀rẹ̀ sí máa debunk gbogbo àwọn kìíní yẹn pátápátá. Debunk tí mo mean ni pé irọ́ tí wọ́n pa fún wa nípa ẹ̀sìn, a ní láti bẹ̀rẹ̀ sí máa kọ lẹ́tà sí òbí Ministry of Education. Ìtàn slave trade tí wọ́n kọ́ wa, àwọn tó kó wa lẹ́rú, gbogbo ẹ̀ la fẹ́ kán fún wa nítàn wọn. Gbogbo àwọn èèyàn tí wọ́n kó kúrò lórí ilẹ̀ wa, a fẹ́ kán sọ ìtàn wọn fún wa, orúkọ wọn, ìdílé wo ni wọ́n ti wá, lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn ọba wo ló lè ṣe òwò ẹrú yẹn gangan gangan, even though àti ẹ̀ ti mọ̀ torí ó wà nú àwọn ìwé kan, ọba Ọ̀yọ́, Aláké àti ọba Ìjẹ̀bú. Kí lorúkọ ọba Ìjẹ̀bú? Àwọn mẹ́ta ni wọ́n ṣe main slave trade. Mi ìwà mọ̀ bóyá ọba Benin, ìyẹn àwọn Ẹdó Benin, mi mọ̀ bóyá ìyẹn náà ṣe. Ṣùgbọ́n system tí wọ́n lò, wọ́n máa kó ogun wá. Àwọn tó bá ń sá fún ogun láti má pa wọ́n, tó bá ṣe ń sá lọ, wọ́n ń kó wọn lójú ọ̀nà. Àwọn system tí wọ́n fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó lójú ọ̀nà nìyẹn. So gbogbo àwọn kan bẹ́ẹ̀, we need to work on them. Àṣírí wọn tuntun lórí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fi àti Christian àti mosque làwọn èèyàn náà ti ń fi sílẹ̀ nísìnyí, táwọn yóò ṣe kankan mọ́. Now you should now get our history straight. So àwọn tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ fún wa nìyẹn. Ṣé o.
Ẹ ṣeun sir, thank you sir fún àlàyé tí ẹ ṣe. Ṣe rí ní àwọn ìlú tí ẹ sọ yẹn, ó dẹ̀ kó mọ̀mọ́ wa kan ti wá sí orí program yìí tí wọ́n ti ṣàlàyé fún wa àwọn ìlú méjèèjì tí ẹ ti dárúkọ, tí kí lorúkọ ẹ̀, Ìjẹ̀bú àti Ẹ̀gbá tẹ́ sọ. Ṣe rí àwọn tí wọ́n ní wọ́n ń kó lẹ́rú, àwọn wọ̀nyẹn, àwọn tí Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n bá tà fún wọn, àwọn fi wọ́n ń ṣiṣẹ́ ní ìlú tiwọn ni o. Gẹ́gẹ́ bí ó dẹ̀ pé mo ṣe recording woman yẹn síbí, tí n bá wo, ó dẹ̀ pé fóònù yẹn ni mo ń lò ṣe second one ni. Ẹ jẹ́ kí n wo orí bí iná. So kì í ṣe wípé mi ìmẹ́ni tó wà lórí program yìí lọ́jọ́ yẹn tó bá rántí, kì í ṣe wípé àwọn lọ ń fi kíní lọ ń ja àwọn èèyàn ní oko gẹ́gẹ́ bí Ọ̀yọ́ o. Ṣe mọ̀ pé àwọn Ọ̀yọ́ jagunjagun làwọn, àwọn lọ máa ń jagun.
Wọ́n lọ bá àwọn ìyá tí ń kọkó, àwọn ìyá tó sùn sínú ilé, wọ́n lọ kó wọn lẹ́rú tiwọn ni. Wọ́n lọ digun bí digun jalè. Ẹ̀hẹ́, làwọn ṣe ń ṣe. Ṣe rí, ṣe mọ̀ pé ní ọ̀dọ̀ wa ń sìn náà ní Èkìtì, àwọn kí lorúkọ ẹ̀ yìí, àwọn tó máa ń dáko yìí, kí náà máa ń pè wọ́n náà ní Èkìtì ńgbà yẹn, tó máa ń wá, tó máa ń rìn káàkiri rìn káàkiri báyìí, tó máa ní kó bá ń gbẹ́ kànga, orúkọ wọn ló máa ń pè wọ́n náà o.
Àgàtú. Àgàtú.
Ẹ Àgàtú. Ah, ẹ ṣeun bàbá mi, ò gbá tán. Àwọn Àgàtú, irú wọn náà máa ní kó wá bá wọn ṣiṣẹ́ oko. Tó ti yé yín, àwọn Àgàtú wọ̀nyẹn, tí wọn pé Àgàtú bá wá, àwọn ló máa bá wa ń kọ ebè. Èmi sì gbọ́njú mọ́ àwọn Àgàtú tá à ń sọ, tó máa bá wa dáko lẹ́kìtì, tá ń dáko lọ bí ilẹ̀ bí ẹni tí wọ́n ń gbin iṣu lọ, tí wọ́n ń gbin ẹ̀gẹ́ lọ. Àwọn Àgàtú ó yàtọ̀ o, tó máa bá àwọn èèyàn ṣiṣẹ́. So bí màmá yẹn ṣe sọ ń bí lọ́jọ́ yẹn nìyẹn. Àwọn tìjẹ̀bú tẹ̀ ń sọ yẹn, àwọn tó bá wọn ṣiṣẹ́ oko ni o, kì í ṣe pé wọ́n ń ta àwọn èèyàn síta o. Àwọn ò ta àwọn èèyàn áùtù. Àwọn Àgàtú tó máa wọn kọ ebè, táwọn bá wọn ṣiṣẹ́ oko ni wọ́n sọ ń gbà náà. Orí fóònù kejì tí mo fi ń ṣe kinní ló wà, bá play fún wa ni mo fi ṣe recording ọjọ́ yẹn sílẹ̀, torí ẹnìkan náà wá lọ́jọ́ náà tó sọ̀rọ̀ nípa àwọn ìlú mi náà tó ń ṣe slave trade yẹn. Ọ̀yọ́ nìkan. Ah, ṣé kò sẹ́ni tó wà lórí program lọ́jọ́ yẹn ni ní orí comment section? Fóònù yẹn wà ń bí, fóònù yẹn wà ní orí fóònù kejì ni mo ti. Ta ló wà ń bí lọ́jọ́ yẹn? Mo ṣe recording ọ̀rọ̀ yẹn sílẹ̀, mo record voice yẹn sílẹ̀. Mo nítorí ọjọ́ míì, torí kan tó bá ti jẹ́rùkọ bẹ́ẹ̀ yẹn, torí wọ́n send àwọn wọ́n send kinní náà sí mi. Àwọn ẹ máa mọ ìyá yẹn, bàbá wa Prince, ẹ máa mọ mọ̀mọ́ kí lórúkọ ẹ, mọ̀mọ́ SMC, ẹ mọ̀ wọ́n àbí?
Bẹ́ẹ̀ ni, a mọ̀ wọ́n.
Mọ̀mọ́ SMC ló sọ.
Ọkùnrin tó máa ń sọ kinní fún wa bí ìtàn yà, a mọ̀ wọ́n náà.
Àwọn ló sọ lọ́jọ́ náà. Mo dẹ̀ ṣe recording ọ̀rọ̀ yẹn, mo wá bí lánàá, mo ṣe recording ọ̀rọ̀ yẹn. So àwọn Ọ̀yọ́ gangan ni wọ́n lọ ń digun jalè, tó lọ ń kó àwọn èèyàn ní ẹrú. Àwọn people yìí, wọ́n Àgàtú ni wọ́n pè wọ́n o, gẹ́gẹ́ bí n tó sọ fún àwa o. Ṣe àpé nǹkan téèyàn bá gbọ́ lèèyàn máa sọ, ohun tó sọ fún àwa nìyẹn o. Ṣùgbọ́n tá a bá lè tún gbọ́ mi náà, a tún máa ṣe fẹ́ndìsì sí i. Ṣùgbọ́n Àgàtú ni wọ́n sọ, kì í ṣe pé wọ́n ń tà wọ́n jáde síta sígboro, kì í ṣe pé bóyá wọ́n fi wọ́n ṣòwò ẹrú, wọ́n fi wọ́n ń kọ́kọ́, wọ́n fi wọ́n dá iṣẹ́ oko ni.
Wọ́n fi wọ́n ṣiṣẹ́ oko.
Wọ́n fi wọ́n ṣiṣẹ́ oko. So yẹn jẹ́ kan tí a gbọ́. Mo ti ń rí message tẹ́ ẹ̀ send sí mi, bàbá wa tí ẹni ẹ fẹ́ send àwọn fídíò sí mi, mo ti ń rí àwọn fídíò yẹn. So bí àlàyé yẹn ṣe rí lélẹ̀, Badagry slave òní, ẹ jẹ́ kí n gbé jáde.
Ó ga ọ.
Màmá snap kí ni wọn màmá gbé jáde fún wa tí gbogbo àwa máa tọ́ máa rí lójú screen.
Ẹ̀fẹ̀ tí wàá lọ́rùn lẹ̀ náà, ẹ sáwọn àdá wà láàmú náà lọ. Ẹ̀yin pípò yẹ lọ́rọ̀ gbọ́ o.
So ẹ̀yin Ọ̀yọ́, àsìkò tí ẹ wà yìí, àsìkò ìrònúpìwàdà yín ló yẹ kó jẹ́.
Ẹ kó wa lẹ́rú ẹ̀dẹ̀ tí wàá lọ́rùn sílẹ̀ náà.
Àsìkò ìrònúpìwàdà yín òun ló yẹ kí ó jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀yin ló wá ń jà fún supremacy.
Àwọn ìwé kan wà tí wọ́n send sí mi lánàá, ó wà ní orí WhatsApp mi.
Wọ́n ń jàjà ìjà tí ò tọ́ sí yín.
Mo máa gbé jáde sójú screen. Ara wọn leléyìí.
Serious.
Tẹ bá wo ìwé yìí dáadáa sí, tẹ bá wo àwọn ìwé yìí dáadáa, ìwé yìí, tẹ bá screenshot ìwé yìí tẹ́ ń wò yìí, màá kúrò ń bẹ̀ ń sìn tí má ti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ kù. Ìwé tẹ́ ń wò yìí sìn, inú ìwé yìí wọ́n kọ sínú ìwé tẹ́ ń wò yìí wípé ibẹ̀ ni wọ́n kéye ìlú tí Ọ̀yọ́ jẹ́ olórí fún. Ìwé tẹ́ ń wò yìí, ìwé inú ẹ̀ ni wọ́n kọ eye ìlú tí Ọ̀yọ́ jẹ́ olórí sí, tí àwọn òyìnbó dẹ̀ sign sí ní under Ọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ yìí, wọ́n wá mú ibi àárín yẹn, ìsàbákà bóyè désàlẹ̀, wọ́n wá mú ibi tí Ọ̀yọ́ is the head of Yorùbá land, tí Ọ̀yọ́ tí òyìnbó sign sí fún wọn.
Wọ́n wá crop àárín yẹn. Ìwé yẹn pọ̀ o, ìwé yẹn leléyìí. Ẹ máa kà ó, ara ìwé yẹn ní one, ara ẹ̀ ní two, ara ẹ̀ ní three, ara ẹ̀ ní four, ṣẹtiri mẹ́rin. Ọ̀yọ́ máa wá crop àárín ibi tí kí lorúkọ ẹ wà, ibi tó ń kọ Ọ̀yọ́ is the head of Yorùbá land yẹn, wọ́n máa wá crop ẹ̀. Ìyẹn ni wọ́n ń gbé kiri pé òyìnbó buwọ́lù, òyìnbó buwọ́lù ìlú tó ṣe alákòóso sí lórí ìlú mẹ́ta péré ni. Ah, oh. Ẹ̀yin tẹ́ wà ní orí Facebook, ẹ má bínú, ẹ máa fún mi ní ìṣẹ́jú kan kí n sáré fi send fídíò yẹn, kí n send ẹ̀ sí bí báyìí. Mo sáré fẹ́ send fídíò yẹn, má bínú, just a minute. Ẹ jẹ́ kí n sáré send fídíò tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Fóònù yìí, ó yẹ kí n ti forward àwọn information kan sí kúrò lórí ẹ̀ sí orí fóònù míì, ṣùgbọ́n lè ta ṣe lánàá ìmọ̀ sáré mu, ẹ má worry. Ẹ jẹ́ kí n sáré, eléyìí wà tòsí, eléyìí wà tòsí. Àná sì ni recording nílé, àná ni recording nílé. Mo ti forward, máa play ẹ̀ fún wa, sì máa gbé sí speaker tí gbogbo wa máa gbọ́. Mo ti forward ẹ̀ sórí bíbá yín sìn. Ẹ jẹ́ kí n tán kíní padà. Ṣe rí tí èèyàn bá ti má ti ń sọ̀rọ̀, mo máa mú ẹ̀rí yẹ̀ jáde. Ní tí wọ́n máa ṣe é sì ni pé fóònù eléyìí máa forward àwọn information. Ṣé mọ̀ pé torí pé mi ò kí ń kọ topic, mi ò kí ń kọ topic ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi ò kí ń kọ sílẹ̀. So tá a bá débí, nǹkan tó máa ń pè ní mi ò kí ń ṣàrẹ́njí program nìyẹn. Nǹkan tí a bá gbé wá síbí, màá sọ wípé ẹ̀rí ẹ wà lọ́wọ́ mi, ẹnìkan tí bá mi sọ̀rọ̀ nípa ẹ̀rí. So but fóònù eléyìí, òun memory ẹ̀ ò tí kún. Ẹ káàbọ̀ padà ní orí kínní. Memory eléyìí ò tí kún. Gbogbo fóònù tó wà ń bíbá yìí, memory gbogbo wọn ti kún pátápátá, but eléyìí memory tí ò tí kún. So mo máa fi ṣe screen recording tí n bá ti fẹ́ ṣe. So mo ti forward ẹ̀ síbi, tó bá ti dé bí nsìn, máa gbé jáde fún wa tí gbogbo wa máa rí. Ó yá, ẹ jẹ́ kí n máa fàwòrán àwọn nǹkan tó ń send sí wa yẹn hàn wá. So tí fídíò yẹn bá, voice note yẹn bá ti dé orí fóònù yìí, máa play fún wa. Ẹ máa wàwòrán o, nǹkan tí wọ́n fi kó àwọn èèyàn wa lẹ́rú. Ẹ bá mi máa tẹ F1444, please. Ẹ jẹ́ kí n kó lójú screen kí n máa gbé wọn jáde fún wa. Ṣe rí fọ́tò tẹ fídíò, ẹ screenshot nǹkan tẹ́ ń wò yìí, kẹ bóde, kẹ wo yíyà yẹn, kẹ wo yíyà yẹn. Ìwé tí àwọn Ọ̀yọ́ sọ wípé wọ́n fi, tí àwọn òyìnbó fi endorse àwọn lẹ̀ ń wò lókè yìí o. Ìwé tí àwọn Ọ̀yọ́ ń gbé dání kiri tí wọ́n ní wọ́n fi endorse àwọn pé àwọn ni olórí Yorùbá, ìwé yẹn ni eléyìí o. Ìwé yẹn ní number 1, ìwé yẹn ní number 2, ìwé yẹn ní number 3. Ẹ wò ó, kẹ wo date ọjọ́ tí wọ́n kọ. Ṣe rí bí red tẹ́ ń wò yẹn? Ibi red tẹ́rí tó ń kálé mọ́ tẹ́ ń wò lójú skin yìí. Ṣe rí bí tẹ́ bá rí ẹjọ́, ẹ jẹ́ kí n mọ̀. Ṣe rí bí red tí wọ́n sákù sákù yẹn ni Ọ̀yọ́ máa ń gbé káàkiri káàkiri gbogbo àgbáláyé. Red tẹ́rí tó ń sákù lójú skin yẹn, ibẹ̀ ni àwọn Ọ̀yọ́ máa ń rù káàkiri pé ìjọba United Nations ó fi fòǹtẹ̀lú fáwọn pé àwọn ni olórí, ó ti fòǹtẹ̀gbọ́ fáwọn pé àwọn lolórí, ó ti fi kinní kan lù fáwọn pé àwọn lolórí. Àárín ibi tó ń kùn ní red yẹn nìkan ni o. Ìsàlẹ̀ tẹ́ bá kàdé ìsàlẹ̀, ẹ máa rí ibi tó ń kọ síbẹ̀ pé Ọ̀ọ̀ni òrìṣà òun ni ọba ìgbà náà. Wọ́n kọ orúkọ wọn síbẹ̀ pé àwọn ni olórí gbogbo Odùduwà pátápátá. Ó wà bẹ́ẹ̀ náà.
Ọlọ ee, ó wà nínú ìwé ìtẹ̀wò yìí o.
Queen, mo send yín ní 30, mo send yín ní 34 pictures.
Ó wà nínú ìwé ìtẹ̀wò yìí o. Pé àwọn ní olórí gbogbo ilẹ̀kílẹ̀, olórí gbogbo ayé, ó wà nínú ìwé tẹ̀wò yìí o.
Ṣé ti gbọ́?
Níbi tí àwọn Ọ̀yọ́ yìí tí wọ́n yọ adigunjalè tó àárín yẹn, àárín tẹ̀ ń wò yìí, ibẹ̀ nìkan ni wọ́n dì mú tiwọn. Ibi tó ti kọ́ sí pé màá play fídíò yẹn, jẹ́ kí n wò bí fídíò yẹn ti ó ti roll, ó ti load, ó ti download tán. Tó bá ti download tán, yóò wọ orí fóònù bí.
Mo ti send yín ní 34 pictures o.
Ok.
Ṣé ti gbọ́? Ẹ rí later.
Mo ti rí gbogbo ẹ̀rọ mo máa gbé jáde tí máa ti ń sọ̀rọ̀, gbogbo mo máa gbé jáde fún wa. Ee, ó lẹ́tìkẹ́, ó kọjá játijàti. Mo ti rí fídíò tí ẹ sẹ́ndì sí wa láti kínní ọmọ Odùduwà front back come back home, not Yorùbá. Okay, we are not Yorùbá. Ọmọ Odùduwà ni wá. Ẹ má wọrí. Àwa náà láta ataṣọ àṣe aṣọ Yorùbá nation, so a máa ṣaṣọ Odùduwà náà, a máa ṣaṣọ Odùduwà síta tá a máa wò aṣọ Odùduwà ìyẹn náà máa wà ń ta fún wa tí àsìkò bá ti ń tó. So kí ni mo fẹ́ fàyọ? Ṣe rí kíní tẹ̀ ń wò yìí, àárín méjì yìí, fídíò yìí ò tí download tán, kò tí ì wá sí orí bí o tí mo ṣe ń gbé jáde. Òun lẹ̀ ń wò yìí, àárín ibi tó ń kùn ní red yìí, ẹ̀jẹ̀ bá wa bóòdì ẹ̀ tá bá ti screenshot ẹ̀, àárín yẹn nìkan, òun ni kíni, òun ni àwọn ọmọ Ọ̀yọ́ ń gbé kiri wípé o wọ́n ti fún wọn lóǹtẹ̀ o, wọ́n ti fòǹtẹ̀lú fáwọn o pé àwọn ni olórí gbogbo Yorùbá o. Ìlú mẹ́ta péré ni o, ìlú mẹ́ta péré ni ìlú tá à ń sọ ń pa èyí o, ìlú ẹyọ mẹ́ta péré. Ah, ṣé mẹ́ta ni àbí bí máa play rẹ̀ tó bá ti ṣe. Ẹ jẹ́ kí n wò ó bóyá ó ti roll tán bí o. Ah, ooo, mi mọ̀ pé ọ̀rọ̀ máa débẹ̀ ni o. Ó yẹ kó ti roll tán.
Ìyá mi, ìletò mẹ́fà ni àwọn ìlú kékeré báyìí.
Ìletò mẹ́fà, yes.
Gbogbo wọn ọ̀dẹ̀ jù Ọ̀yọ́ mẹ́rin náà lọ.
Ìletò mẹ́fà. Ó yẹ kó ti load tán látẹ̀kan, network yẹn ń lò.
Gbogbo wọn ní Ọ̀yọ́ State mẹ́rin náà lọ.
Ó yẹ kó ti dé orí fóònù yìí ló dé. Ó slow ni, ó yẹ kó ti land, ó yẹ kó ti land o. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ó ń roll ni, kò tí ó tiẹ̀ sì kéré gan, 5%. Ah, ẹ̀wọ́, jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ, máa padà play rẹ̀ fún wọn tó bá ti ṣe. Ẹ má jẹ́ kó dá mi dúró kí n máa ṣe program wa lọ. Ẹ má jẹ́ kó dá mi dúró rárá at all. Just a minute, kí n padà sórí kíní padà. Ẹ jẹ́ kí n máa fi kan tí bàbá wa fi tán send sí wa, ẹ jẹ́ kí n máa fi wọ̀n wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ bá fẹ́ screenshot, ẹ mú fóònù yìí dání. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kìí ṣe èmi nìkan. Ẹ jẹ́ káwa náà máa fi fóònù wa ṣe recording, ẹ jẹ́ ká máa fi ṣe recording. Èmi náà ní fóònù kémi náà fi ń ṣe recording, ẹ jẹ́ ká máa fi ṣe recording. Irú eré tó wà lójú wọn wọ̀rọ̀, ẹ screenshot ẹ mú dání.